Ẹ̀yin èèyàn yìí, Alhaji Sego ló ti jáde yìí o nípa ọ̀rọ̀ MC Olúọmọ àti wàhálà NURTW lẹ́kọ̀ọ́. Gbogbo ohun tí ó ń fa àhesọ ọ̀rọ̀ tó ń fa ọ̀wùhọ́wù náà ni Sego ti jáde tó ti sọ nípa rẹ̀ yìí o, wípé àwọn tó ní àwọn náà ló ní kí MC Olúọmọ mọ́ ra Àbújá.
Ẹ kálẹ́ o. Orúkọ mi Alhaji Mustapha Adékúnlé Àdìo Ọláríwájú aka Sego, Ajagungbadé àkọ́kọ́, bàbá èbúté. Mò ń gbọ́ ìròyìn ẹlẹ́jẹ̀ kan lọ́sàn-án yìí. Mo dẹ̀ wò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn láti kọ́ mi sí ní tó jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tó dẹ̀ yẹ pé irọ́ nìkan náà. Èní yìí báyìí, mo lọ kí Jímọ̀ lẹ́nìí níbi tí president wa of the Nigeria tó ti kírun. Mo dẹ̀ kírun tó ń bẹ̀ ní mọ́ṣáláṣí Jímọ̀. Mo lọ sí ọ̀nà ńlá níbi tí mo ti fẹ́ fún àwọn aráàlú lóúnjẹ ọdún láti fi support Lagos State government àti fi support local government mi bí gbogbo ìlú ṣe rí, torí ìlú yóò fara rọ. Ọlọ́dẹ jẹ́ kí gbogbo ẹ̀ ṣe kí ni a tún dáa jù báyìí lọ. Ṣùgbọ́n náà ni mo wà tó ti ń pè mí pé Alhaji Musiliu Akínsọ̀yà, pé bóyá ó pè mí àti ẹ̀ síbì kan pé láti ṣe kí ni, pé kó lọ ṣe second time. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Lóòótọ́ náà fẹ́ pè wá, àmọ́ kò síbì kankan tó pè mí sí lẹ́nu ju gbogbo bí mo ṣe mú fún mi lọ tí ń sọ̀rọ̀. Ìròyìn ẹlẹ́jẹ̀ nìkan yẹn. Sóbẹ̀ mo dẹ̀ ti gbọ́dọ̀ náà kan jubilate lájà o. Ẹ̀yin èèyàn mi, tẹ̀lẹ̀ jẹ́ followers mi nídìí iṣẹ́ union àti lélẹ́kọ̀ọ́, ẹ rí i pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, irọ́ ayé àtọ̀run ni. Kò síbi tó pò wá sílẹ̀ ni o. Bí ọ̀rọ̀ ṣe wà bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣe wà, tó ṣe fọ̀rọ̀ sí bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ tó ní wá tó ṣe fọ̀rọ̀ sí, tó lè yí nǹkan kan padà pé kí òun máa lọ sábùjá, kémi dẹ̀ wà ní Lagos State. So ẹ̀yin followers mi, mi ì fẹ́ k'anybody fa wàhálà, mi ì fẹ́ k'anybody ṣe kíni kó insult èèyàn kankan àbí kó bá èèyàn kankan jà nígbà tẹ́pọ̀ àwọn tó ní wá bọ́ ṣe fọ̀rọ̀ sí bẹ́ẹ̀ náà ló ṣe wà. So gbogbo ẹ̀yin followers mi, ẹ jẹ́ national union, ẹ tẹ́ ẹ̀ ṣe national union, ẹ be calm and cool. Kẹ́ mọ̀ pé nǹkan dáadáa tẹ́ ń fẹ́, tẹ́ ń retí, tọ́lọ́run ti ṣe, tó dẹ̀ máa rí bẹ́ẹ̀. So up national progress, progress national.
Ṣùgbọ́n tí ó kàn ṣe mí ní kàyéfì ni pé ṣé àwọn èèyàn tí ń pariwo káàkiri lẹ́yìn àwọn méjèèjì yìí, wọ́n mọ̀ wípé MC Olúọmọ ń lọ Àbújá ni? Ẹ bá Àbújá ní lọ, bí ìgbà téèyàn kúrò ní ipò state ń lọ federal. Ah, oríire ni, ìtẹ̀síwájú ni tó dé bá ààrẹ Tinubu sí irú tó dé bá ààrẹ Tinubu náà nù. Wọ́n kúrò ní state, wọ́n rèé jẹ ààrẹ ní federal. Ẹ sì mọ̀ wípé ọwọ́ wọwọ́ pẹ̀lú ààrẹ Tinubu àti MC Olúọmọ ń tèmi. Ẹ ń bá múlẹ̀ tí mọ́sálásí ni ó mọ̀ gbóhùn bó ṣe ń pèrún. Wọ́n fẹ́ kí àwọn méjèèjì súnmọ́ra àwọn ni náà ṣe ni ó mọ̀ bọ̀ l'Àbújá. Ẹ tó bá sì lọ Àbújá, ìtumọ̀ rẹ̀ ni wípé olórí gbogbo NURTW ní gbogbo Nàìjíríà, kì í ṣe Èkó nìkan tó wà. Nígbà téèyàn bá jẹ́ olórí NURTW, ìyẹn àwọn agbèrò àti àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ ní Èkó, ní state, tó sì ní ó mọ̀ rẹ federal. Àwọn èèyàn Nàìjíríà gan, ọ̀rọ̀ yé wa tá a fi mọ́ gbà bí ẹni gbàgbọ́ tí bóyá nítorí pé ẹ̀ ń tá a fẹ́ sun tẹ́lẹ̀ náà ti ń fepo rárá ni. Ṣùgbọ́n àkíyèsí tèmi ṣe ni wípé MC Olúọmọ, ẹ̀yin náà mọ̀ ràbújá. Ṣé bọ́dọ̀ yín ni gbogbo àwọn state chapter chairman wa máa mọ report sí? Ẹ̀hẹ́n, Sego náà ti dára àwọn kan tí ó mọ report sọ́dọ̀ yín nù. Ṣùgbọ́n èmi mọ̀ pé ẹjọ́ ṣiṣẹ́ ní gbogbo ẹ̀yin tẹ́ ń bu Olúọmọ, tẹ́ ẹ ló ṣe kinní kan, ó ṣe kinní kan. Kí ló Olúọmọ ṣe lẹ́kọ̀ọ́ tí Sego náà mọ̀ sí? Ṣé wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ ni? Kí wàá ń yàtọ̀ yàtọ̀ ẹ̀ ni pé Olúọmọ ìsọmọ Èkó àbí? Torí ẹ̀ náà ni ọ̀rọ̀ sá ti yanjú. Kí Sego di Èkó mú, k'Olúọmọ rè di Àbújá mú, àbí ṣé kí ó kàn dàbí kí Tinubu mọ́ bá Sanwó-Olú du Èkó? Bọ́rọ̀ ń ṣe rí nu. Ṣùgbọ́n ní ìsìn, àti Sanwó-Olú o àti gbogbo àwọn gómìnà yòókù pátápátá ní Nàìjíríà, ọ̀dọ̀ Tinubu náà report sí. Kò sí ní tó kàn wá. Ó dijọ́ tán bá scrap àgbèrò ká tó lójútùú, ká tó rí ojútùú sí gbogbo kínní. Gbogbo aláṣì mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ agbèrò àti onímọ́tò nìkan ni ẹgbẹ́ ìwà fún. Wọ́n ń lò wọ́n fún ẹgbẹ́ politics. Àwọn oní politics, àwọn náà fẹnu ara wọn sọ ẹgbọ́ lẹ́nu Sego ó láwọn tó ní àwọn bó ṣe rí inú odidi ààrẹ ló sì dá sí ọ̀rọ̀ wọn. Sáwọn nìkan ni ẹgbẹ́ tó wà ní Nàìjíríà ni? Ẹgbẹ́ aláta wà ń bẹ, ẹgbẹ́ alálùbọ́sà wà ń bẹ, ẹgbẹ́ oníkíní wà, ó ṣe já wọn.
Ọ̀rọ̀ iṣẹ́ yìí yé yín ni àbí? Ṣùgbọ́n oríṣiríṣi náà la sì ń gbọ́ káàkiri. Wọ́n lọ ń para wọn, wọ́n ń ṣe kò kan àwa. Tiwa ni wípé ẹ ṣàṣekò dáa títí dọjọ́ tí bóyá ìjọba kan ní ó kàn débẹ̀ tí ò ní sírú ẹgbẹ́ ń bẹ̀ mọ́, torí gbogbo ẹ bá délùú èbó ní ìsìn, ẹ lè rí ẹgbẹ́ agbèrò kankan. Gbogbo àwọn títí ẹ̀ ń wa mọ́tò káàkiri gan-an, tí ẹ bá rí bọ́ọ̀sì, kì í ṣe èèyàn kan, kò sí aládàáni ń bẹ̀. Kò sí pé èèyàn kan ra bọ́ọ̀sì, ó gbé ta fi ń kérò káàkiri, ó wá rí ìjọyìn ẹgbẹ́, ó wá rí ikùn sí kọ́lọ̀ kan, kò sírú yẹn. Ìjọba ni ó pèsè bọ́ọ̀sì ńláńlá sì ní gígùn, irú eléyìí tẹ́ ẹ mọ́ tí wọ́n fi ń ṣe BRT lẹ́kọ̀ọ́. Ìjọba nìkan ní ń pèsè sáfíìsì nílùú èbó. Àwa mọ ọjọ́ tí Nàìjíríà náà tí ó jẹ́ wípé kò ní í sí pé wọ́n ń fẹ̀sẹ̀ fi tìpátìkúùkù, fi agídí mọ́ gba owó lọ́wọ́ àwọn èèyàn, torí àwọn onímọ́tò gan ń kérora. Àwọn olórí wọn tí wọ́n ń dáwọ́ àjọ sọ́dọ̀ wọn náà rèé, àwọn náà làwọn èèyàn tún sá tì í. Tiwa ni wípé kí ni Sẹ́gò náà ó ṣe tó bá débẹ̀? Kí ni ó yàtọ̀ nínú ìjọba tí ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ ṣe? Náà ti dọ̀gá lẹ́kọ̀ọ́ báyìí, ṣùgbọ́n ọ̀gá rẹ̀ náà l'Ábùjá sì ni MC Olúọmọ. So kì í sọ̀rọ̀ pé bóyá wọ́n fa ẹnìkan wálẹ̀, wọ́n wá fa ẹnìkan sókè. Wọ́n àwọn méjèèjì náà gòkè àgbà. Àbí bó la ṣe mọ̀ sí nǹkan Nàìjíríà? Bẹ́ẹ̀ yẹn bá sà ti sẹ̀yìn Nàìjíríà báyìí, tẹ́ ẹ ti ń wá kó ṣubú, gbogbo ọ̀nà lẹ́ẹ̀mọ́ wá, gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà àrékèrèkè. Bó la ṣe rí báyìí Nàìjíríà? Ó dáa o, Ọlọ́run ó ṣe ìdájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Sẹ́gò fúnra rẹ̀, òun la ní amúwa fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀, wọ́n ní ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, ìròyìn ìsọnù, wọ́n ní ẹ yé gbé mọ́. Wọ́n ní tó yàtọ̀ ni wípé àwọn ó jókòó sẹ́kọ̀ọ́, ọmọ Èkó sì ni wọ́n dèkó mú. Á rí yàtọ̀ rẹ̀ náà. Bí Sẹ́gò náà bá sì ṣe tí ò sí yàtọ̀, àjẹpọ̀jù gbogbo yín jánu. Àwọn òkú lágbèrò níbi táwa wà yìí, ẹ̀yin náà lẹ̀ ń fèsì àtẹ̀ntàn ń gbowó lọ́wọ́ rẹ̀, àtàwọn tí ń gbowó, àtàwọn agbèrò, àtàwọn onímọ́tò. Ẹ kú faradà o, yóò dá lọ́jọ́ kan. Àdúrà náà là ń gbà. MC Olúọmọ rèé bá ọ̀gá rẹ̀ ní Àbújá o. Fi Sẹ́gò lẹ́sẹ̀kọ̀, ìwọ náà mọ̀ sí ìrànjú mọ́ owó Èkó mọ́. Jẹ́ kí Sẹ́gò nígbà tó ṣe tiẹ̀, bó ṣe wù ọ́ ló ṣe ṣe. Fi Sẹ́gò lẹ̀, fi lọ́rùn lẹ̀, jẹ́ ó ṣe ìjọba tiẹ̀ náà bó ṣe wù ú. Bí wọ́n náà bá ìgbà tí wọ́n wà lẹ́kọ̀ọ́, ìbí wọ́n náà report fún ọ̀gá rẹ̀ l'Àbújá, ẹni tó jọ̀gá ńgbà náà, Bàrúwá. Sẹ́gò náà wà mọ́ report fún ọ. Ajẹ́pẹ̀sìn òkè náà nu gbogbo ohun tó o bá ṣe fún Bàrúwá ni kí wọ́n náà mọ expect lọ́dọ̀ Sẹ́gò. Kò jù bá ń lọ. Ẹ̀yin èèyàn, ṣe ti gbọ́rọ̀ lẹ́nu Sẹ́gò? Ó ní ẹ mọ́ da ọ̀rọ̀ rú mọ́ o. Bí ọ̀rọ̀ ó ṣe yanjú ni ẹja mọ̀ wá o. Ẹ bá pín fídíò yìí kó kalẹ̀ kó kakò. Ẹ̀rín pa èmi gan lórí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà. Ẹ bá pín kó kalẹ̀ kó kakò, àfìrí pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ ṣeun ṣeun